Ní gbogbo ohun tí a bá ń ṣe, kí a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àti pé ní gbogbo ìgbà ká máa gbàdúrà kọ́lọ́run ọba mi kó má jẹ́ kí wọ́n bí ẹni tí ó pa wá lé wa o. Ọ̀dájú àbúrò kan ti ṣekú pa ẹ̀gbọ́n rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Arákùnrin ọmọ ọdún 25 kan òun ni ó ti ṣekú pa ẹ̀gbọ́n rẹ̀ ní agbègbè Waterside ní ìpínlẹ̀ Ògùn, tó pe orúkọ rẹ̀ ní Luke Oríyọmí. Nígbà tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún un pé kí ni ìdí tí ó fi pa ẹ̀gbọ́n rẹ̀ náà, ó ní nítorí oko ọ̀pẹ eléyìí tí bàbá àwọn fi lẹ̀ fún àwọn, tí ẹ̀gbọ́n òun ò sì gbà kí òun gba ogún tòun nínú ẹ̀. Ó ní kódà ìgbà tóun lọ sí ilé, ńṣe ni ẹ̀gbọ́n òun bẹ̀rẹ̀ sí fi àdá tó fi ń halẹ̀ mọ́ òun pé tóun ò bá kúrò, òun ó sá òun ládàá. Kó tó di pé ẹ̀gbọ́n sá òun ní àdá, lòun náà sì lọ́ọ́ fi ààyè wá àdá tí ó dáa tó mú dáadáa, tí òun sì sá ẹ̀gbọ́n òun pa. Lẹ́yìn eléyìí ní àwọn tó fọ̀rọ̀ wá lẹ́nu wò béèrè lọ́wọ́ rẹ̀ pé tó níwọ̀nba ìgbà tó ti sá ẹ̀gbọ́n rẹ̀ pa báyìí, ṣé o ti wá rí ogún tó fẹ́ gbàgbà? Báwo ló ṣe fẹ́ kí ìjọba ó ṣe ìdájọ́ rẹ̀? Ó ní kí wọ́n máa gbé òun lọ, òun ò rí ogún kankan gbà mọ́. Kọ́lọ́run ọba mi má jà ní dìndìnrìn ní àbúrò, kó sì má jà ní àbúrò tí ó gbẹ̀mí wa ni o. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.